A tún kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọn ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàrí ayé wa. A máa lọ re o, a máa bọ̀ re, torí pé ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kí tàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fínní ládìẹ tó kọ ìmọ̀ bọ̀. Àwa àti yín a máa lọ re, a máa bọ̀ re o. Àwọn ajogun ò ní lágbára lórí ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí ó ní wọ́n ti ń pè mí, àwọn míì text message, wọ́n ń béèrè wípé kí ni òtítọ́ nínú ìròyìn tó ń lọ nígboro lórí íńtánẹ́ẹ̀tì wípé gbajúgbajà olórin fújì tó tún jẹ́ máyégún ilẹ̀ Yorùbá, olórí ọmọọba Akilẹ̀ ìlú Ìjẹ̀bú Òde, Wàsíù Àyìndé K1 The Ultimate, wípé ó tu ògógóró sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ní pápákọ̀ ọkọ̀ òfurufú tó wà ní ìlú Àbújá, ìyẹn Nnamdi Azikiwe Airport nílùú Àbújá. Ìbéèrè yẹn pọ̀, message yẹn pọ̀, ìpè yẹn pọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mà wá lórí ìkànnì yìí pé àwa kì í mọ̀hún ló mú ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, òun náà ni àmọ́ mú wá tá a rí wípé ó fìdí múlẹ̀, tẹ́rìí wà fún. Ìdí nìyẹn tí ẹ tí ì fi gbọ́ nǹkan kan lórí ìkànnì yìí ṣáájú àsìkò yìí. Ṣùgbọ́n nígbà táwa náà ṣèwádìí, òun náà ló jẹ́ ká wá láti wá mú eléyìí tí a gbọ́, tá a rí tó fìdí múlẹ̀ láti wá mú wá fún yín. Báwo ló ṣe wá lọ? Báwo nìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Ṣé lóòótọ́ ni Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, ṣé lóòótọ́ ló fẹ́ gbé ọtí ògógóró wọ inú bàálù? Ṣé lóòótọ́ ni pé Wasiu Ayinde K1 The Ultimate ló tu ọtí sí òṣìṣẹ́ iléeṣẹ́ pápákọ̀ ọkọ̀ òfurufú lára? Ṣé lóòótọ́ ni wípé àwọn aláṣẹ pápákọ̀ ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe, ṣé lóòótọ́ ni pé wọ́n dá àwọn òṣìṣẹ́ wọn méjì dúró lẹ́nu iṣẹ́ nítorí ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ni kókó gan-an tó ṣẹlẹ̀? Àwọn nǹkan tí a fẹ́ mú wá fún yín lórí ètò yìí nìyẹn, tá a sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé parí gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìwòye ọ̀rọ̀, kẹ́ ẹ wá jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí ìṣẹ̀lẹ̀ yẹn tá a bá ṣe àtúpalẹ̀ àlàyé lórí rẹ̀. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò. Ẹ má tì í lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀. Tí àbọ̀wádìí fi yé wa ni wípé ewé àtegbò tí wọn ò tí ì fi kẹ́míkà kún òun ló máa ń ṣiṣẹ́ ìwòsàn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn tàbí àrùn ara tó ń kojú ọmọ ẹ̀dá. Ṣùgbọ́n Yorùbá ní ẹni tó bá mojú Ògún ní pa bìnírè, ẹni tó bá mọ fàáta ló yẹ kó lọ sójú ogun. Tá a bá ń sọ nípa lílo ewé àtegbò ní ọ̀nà tìgbàlódé láti fi kojú àìsàn tàbí àrùn, iléeṣẹ́ S2 Ultimate Herbal International Limited, mo fọwọ́ wọn sọ̀yà torí pé gbogbo àwọn oògùn tí ó ń jáde níléeṣẹ́ S2 Ultimate Herbal International Limited ó ní ìjọba fọwọ́ sí, tó sì jẹ́ pé kò sí àìsàn tàbí àárẹ̀ tàbí àrùn kan tí wọn ò ní oògùn fún láti fi kojú rẹ̀. Ìbáà jẹ́ hypertension, ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga, ìbáà jẹ́ tọ̀ ṣúgà, diabetes, ìbáà jẹ́ fibroid, èyíkéyìí àìsàn tó lè má jẹ́ kẹ́dọ̀ọ́ wà lálàáfíà, Òun ni wọ́n ní oògùn fún níléeṣẹ́ S2 Ultimate Herbal International Limited. Wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé kí èmi ó ṣẹ̀ṣẹ̀ bá wọn pàdé ni. Ẹ sì mọ̀ wá lórí ìkànnì yìí pé n tí a bá rí ó dáni lójú la mọ́ mú wá lórí ìkànnì yìí. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín nípa iléeṣẹ́ S2 Ultimate Herbal International Limited. Ẹ kàn sí iléeṣẹ́ wọn pẹ̀lú àdírẹ́sì tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ kàn ṣàlàyé fún wọn. Tó bá jẹ mọ́ kẹ́ ẹ wá sí iléeṣẹ́ wọn, wọ́n sọ fún yín. Ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yẹn. Mo sì mọ̀ wípé báwọn kan ṣe ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n pè wọ́n, ẹ̀yin náà ó dúpẹ́. Kùdẹ̀kudẹ ara yín yóò sì di ogun àfìsẹ́yìn tẹ́gùn fi sọ lágbára àdẹ́dàá. Ẹ káàbọ̀ padà. Jẹ́ ká wá lọ sí ibi tí à ń lọ gan gẹ́gẹ́ bá a ṣe pàjùbà rẹ̀. Mo sọ fún yín wípé ìwé ìròyìn gbé, ìwé ìròyìn kọ. Kí ni ìwé ìròyìn sọ? Kí ni ìwé ìròyìn wí? Ẹ jẹ́ kí n mú wá fún yín. Wọ́n ṣe àtúpalẹ̀ rẹ̀ tó sì jẹ́ pé gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ ò ní ìròyìn gbé tí ó lè fi yé ni dáadáa. Ẹ jẹ́ mú wá fún yín kájọ wò, kájọ gbọ́. Ìròyìn ní àjọ tó ń ṣe àmójútó àwọn pápákọ̀ ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Federal Airport Authority of Nigeria, FAAN, ti fi ẹ̀sùn kan gbajúgbajà akọrin Fuji Wàsíù Àyìndé K1 The Ultimate pé ó da ọtí sí àwọn òṣìṣẹ́ ọkọ̀ bàálù lára ní pápákọ̀ ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe Airport nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday. Àjọ FAAN sọ nínú àtẹ̀jáde kan tí olùdarí ẹ̀ka ìbáraàlú sọ̀rọ̀ àti ẹ̀tọ́ aráàlú, arábìnrin Obiageli Orah, fi síta pé ìhùwàsí Wàsíù Àyìndé tako ìlànà ìrìnàjò òfurufú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìwé yẹn, wọ́n ní ìwádìí tí àwọn kọ́kọ́ ṣe ó ṣàfihàn rẹ̀ pé Wàsíù Àyìndé ń rìnrìn àjò láti ìlú Àbújá lọ sí ìlú Èkó pẹ̀lú bàálù iléeṣẹ́ ValueJet, níbi tó ti ń gbìyànjú láti gbé nǹkan olómi tí kò lórúkọ wọ inú bàálù, tako gbogbo ìkìlọ̀ tí àwọn òṣìṣẹ́ elétò ààbò fún un, tó fi mọ́ ti ọ̀gá awakọ̀ bàálù gan. Gẹ́gẹ́ bí òfin ìrìnnà, nǹkan olómi tó bá ti pọ̀ ju 100 mìlímítà lọ kò lè wọ inú bàálù, àyàfi tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ wà fún ìlera tí ẹni tó ní sì ṣàfihàn rẹ̀ bó ṣe yẹ. Gbogbo àlàyé yìí ni FAAN sọ pé wọ́n ṣe fún K1 The Ultimate, ṣùgbọ́n tó kọ̀ láti tẹ̀lé. Iléeṣẹ́ náà ní kò tán síbẹ̀ rárá o. Ìròyìn sọ pé nígbà tí àwọn òṣìṣẹ́ aláàbò sọ fún un pé kó dúró sí ẹ̀gbẹ́ kan fún ìwádìí, èrò bàálù náà kọ̀, tó sì da nǹkan olómi tó gbé dání lé òṣìṣẹ́ náà lórí. Ẹ̀yìn-ọ̀-rẹyìn ni ìwádìí fi hàn pé ọtí líle ni, àmọ́ tó fi ọgbọ́n rọ́ sínú nǹkan amómitutù. Kíá ni ọ̀rọ̀ náà ti di ariwo, èyí tó mú kí olórí àwọn awakọ̀ bàálù fún ìrìnàjò náà dá sí i. Ṣùgbọ́n bákan náà ni ọ̀rọ̀ rí o, torí pé K1 The Ultimate kọ̀ láti gbọ́ nǹkan tí ó ń sọ. Lẹ́yìn tí balógun àwọn awakọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ètò ti tò fún ìrìnàjò náà láti bẹ̀rẹ̀, ó pàṣẹ pé kí wọ́n ó tilẹ̀kùn bàálù náà. Ṣùgbọ́n ìròyìn sọ pé ńṣe ni Wàsíù Àyìndé K1 The Ultimate bọ́ sí iwájú bàálù náà tó sì kọ̀ láti kúrò. Fọ́nrán fídíò kan tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára ó ṣàfihàn bí bàálù náà ṣe fẹ́ gbéra, èyí tó mú kí gbogbo èrò tó fi mọ́ àwọn òṣìṣẹ́ adarí ìrìnàjò sá àsálà fún ẹ̀mí wọn.
Díẹ̀ ló kù kí bàálùú mú orí Wàsíù Ayinde gùn nítorí pé bó ṣe rí pé bàálùú ń gbéra ló sáré sá sí ẹ̀gbẹ́ kan. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí ìrìn àjò náà kọ́kọ́ dúró náà, nítorí pé àwọn aláṣẹ pápákọ̀ ọkọ̀ òfurufú kò gba àwọn awakọ̀ bàálùú náà láàyè láti wakọ̀, tí FAAN, ìyẹn àjọ tó ń rí sí ìrìnnà ọkọ̀ òfurufú, ìrìn àjò òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, dá awakọ̀ méjèèjì dúró lójú ẹsẹ̀. Bákan náà ni àwọn òṣìṣẹ́ aláàbò mú K1 De Ultimate lọ fún ìwádìí kí wọ́n tó yọ̀ǹda rẹ̀ lẹ́yìn àsìkò díẹ̀. Àjọ FAAN sọ pé ìwádìí sì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ṣe àtẹnumọ́ rẹ̀ pé òun kò ní faramọ́ ìṣẹ̀lẹ̀ tó lè dúnkookò mọ́ ààbò tàbí ta epo sí aṣọ ààlà ìrìnàjò bàálù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní wọ́n ti wá ń fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí pé a máa ń sọ lórí ìkànnì yìí pé ìwòye kì í papọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tàbí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wò ó. Bẹ́ẹ̀ mi ṣe lè wò ó, ó lè yàtọ̀ sí yín. Bẹ́yìn ṣe lè wò ó, ó lè yàtọ̀ sí tẹlòmíì. Kí wá làwọn èèyàn ń wí? Kí làwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́? Mr Bello Adésanmí, wọ́n ní onígbéraga ẹ̀dá, ṣé òun nìkan ló wà nínú bàálù ni? Akíngbadé Ganiu, àwọn ní may Almighty God continue to protect him. Àmín o. Ẹkúndayọ̀ Samson, àwọn ní he almost break Guinness Book of Record, first Fuji artist to be hit by plane in Nigeria. Adéwálé Johnson, àwọn ní no wonder that Ganusi is now replicating. No need to seek forgiveness from all the afar. Dọ́lápọ̀ Benjamin, àwọn ní ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra o, ayọ̀ làkèrè fi sẹ́ni tán. Ibrahim Ọpẹ́yẹmí, àwọn ní ìgbéraga ní ìṣubú ẹ̀dá. Ọmọwùmí Abdulquadri, àwọn ní very shameful. Lukman Ọpẹ́yẹmí Lawal, àwọn ní incoming Awùjalẹ̀ in action, olórí ọmọọba Akilẹ̀ Mayegun of Ọ̀yọ́ Town, king of Fuji music, Balógun of Ìlúpéjú Èkìtì. Burújí Agbára, wọ́n ní ó ṣe wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń comment yìí jẹ́ ọ̀tá fún Alhaji Wàsíù Ayinde, bíi kókú bíi kókú ni ó rí lójú yín. Ọlọ́run Ọba kò ní í gbà fún yín o, torí pé bíi kókúkókú ni ewúrẹ́ ń wo alápatà. Adékúnlé Wàsíù Ọláìyá, àwọn ní ìgbéraga ní síwájú ìparun. Ó pọn dandan láti tẹ̀lé ìlànà àti òfin ìrìnnà ọkọ̀ òfurufú láti dènà ìjìyà fún iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà. Ìwà ìgbéraga, àìbìkítà àti àfojúdi gbáà ni àgbà olórin yìí hù. Bí ó tilẹ̀ jẹ́ pé kò yẹ kí awakọ̀ òfurufú náà gbéra, ìjìyà tó tọ́ ni kí ẹ̀ka ìjọba tí ọ̀rọ̀ kàn ṣe fún awakọ̀ àti arìnrìn-àjò náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr Adékúnlé Wàsíù Ọláìyá nìyẹn. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àti ìwòye sọwọ́ sí wa. Mr Sulaiman Azeez Ọmọ́táyọ̀, àwọn ní Alhaji, ẹ ṣe pẹ̀lẹ́ o, lẹ́yìn ikú màmá yín, ẹ kò ní rí dààmú o. Always think of implications and safety first. Even you can report this kind of issue to Tinubu. This is embarrassing and you are a real time traveller. You know rules and regulations. You also remember you are GCON, you carry national honour. Alhaji, ẹ ṣe pẹ̀lẹ́. The airline and FAAN owe you apology and the pilot need to be sanctioned. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr Sulaiman Azeez Ọmọ́táyọ̀ nìyẹn. Ẹ̀yin náà jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á sì ká bí ó bá ṣe tọ́ àti bó bá ṣe yẹ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you. God bless you.